Ọmọ Tàǹgìrà máa sọ, ọmọ Orímọlúsì, mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ̀yin ti tèmi, kí ló a fẹ́ sọ ọ̀rọ̀ lé lórí lórí program lẹ́nu? A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn bọ́dún ìṣe ń parí lọ, àwọn nǹkan tó ń pè yẹ ká wò, ká jókòó, ká ronú pé àwọn nǹkan ṣé mo rí ṣe, ṣé mi rí ṣe. Number one, àwọn challenges ta face lọ́dún yìí, báwo lẹ ṣe handle ẹ̀? Báwo lẹ ṣe handle àwọn challenges tẹ face? Ẹ ṣé ẹ̀ ń rí nírìí pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín ni? Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Ẹ ọ̀pọ̀ a máa sọ pé ẹ̀wọ̀n ò tí achieve anything lọ́dún. Tí ẹ bá achieve anything, good health tẹ́ achieve nǹkan, àlàáfíà òun gangan ló ṣàgbà ohun gbogbo, and health is wealth. Tẹ bá rí àwọn ọ̀rẹ́ yín tó gbé àwọn nǹkan rere ṣe ní ọdún tẹ́yìn òrí tọ̀dọ̀ yín ṣe, tó bá sọ pé ẹ̀yin ẹ kí lè achieve kíní kan, ẹ sọ fún wọn pé good health tẹ achieve yẹn náà, ààrẹ náà ni. Ẹ má jẹ́ kí ẹnì kankan mú yín ronú rárá. Tó yẹ pé bóyá environment ẹ wà, ọ̀dọ̀ àwọn campus, àwọn ọ̀rẹ́ tí ẹ bá rìn, àwọn tó lè máa mú yín ronú ni, tí wọ́n ní múnú yín dùn, tó wọn máa ní ẹ ọdún ti parí, orí nǹkan kan tọ́ka sí, orí nǹkan kan tọ́ka sí. Ẹ sọ fún wọn pé Ọlọ́run wà lórí ìtẹ́, àti pé àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àsìkò tọ́lọ́run dá fẹ́yìn pa máa tẹ́yìn máa ṣoríire ó yàtọ̀ sígbà tọ́lọ́run dá fẹ́mi. Ẹ má jẹ́ kí ẹnì kankan mú yín ronú rárá. Àlàáfíà òun làgbọ́n gbogbo, ìyẹn gan lásán ti tó. Ẹn and bọ́dún tó ṣe parí lọ, mo fẹ́ kẹ́ ẹ wò pé báwo lẹ ṣe handle health yín. Ẹlòmíì wà, ó máa ṣiṣẹ́ gbogbo ọdún yìí ló fi ṣiṣẹ́ throughout. Ẹ jọ̀ọ́, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Ẹlòmíì wà, aṣọ ló wọn máa kówó rà. Ẹ rántí pé kéèyàn bá tọ́jú ara ẹ̀ lèèyàn máa rí ara ire fi wọ aṣọ yẹn o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ lo oògùn gidi, ẹ jẹun gidi, ẹ̀fọ́, àwọn èso, ẹ máa jẹ, máa tọ́jú ara yín. Ṣèṣì gbọ́, tí owó bá wà lọ́wọ́ yín, ẹ náwó sára yín, ẹ tọ́jú ara yín ná. Lágbára Ọlọ́run, àní fi àìsàn lògbà. Mi ní rí jù lọ lórí program lẹ́nu. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.